Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, according to the time tí mo bá bá yín. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá nation. Mo ṣe salamu alaikum. Ọmọ Yorùbá, ọmọ Yorùbá tẹ̀tà, ẹ jẹ́ ká jí ká má sùn o. Ẹ jẹ́ ká jí ká má sùn o. Ẹ kọ́kọ́ bá mi gbé ojú ayọ̀ sókè. Ẹ bá mi wò nǹkan tó wà lójú screen mi. Ẹ wo itú táwọn kidnapper pa. Ẹ wo àrà tí àwọn kidnapper fi ìdílé kan dá. Ohun tó lè mú BBC gbé, ṣé ìjọba Nàìjíríà fẹ́ làwọn ò gbọ́? Ohun tó lè mú BBC, kì í ṣe BBC nìkan ló gbé news yìí o. Ó ṣe òṣè, mo ti rí lórí newspaper bíi mẹ́ta, Sahara Report náà gbé. Tí wọ́n fi lè gbé, ó túmọ̀ sí pé gbogbo Nàìjíríà ló máa ti gbọ́. Àwọn radio station míì náà ti gbọ́, wọn gbé ni. Àwọn newspaper míì náà ti gbọ́, wọn gbé ni. Ṣùgbọ́n kí ni ìjọba Nàìjíríà wá rí ṣe sí? Ṣe ti ráyé lóde báyìí sí? Ṣé bá ṣe máa máa bá lọ nìyí? Ẹ wo ohun tẹ́ wò lójú screen. Àwọn ìdílé kan ló ṣẹlẹ̀ sí o. Àwọn ìdílé kan tí àwọn náà mọ̀ wípé ó lè kàn wọ́n. Bí youth leader Afẹ́nifẹ́re bí, torí wọ́n ṣe Afẹ́nifẹ́re lọ́dọ̀ ti tèmi, bí youth leader Afẹ́nifẹ́re bí ṣe sọ wípé tó bá sọ wípé ó máa kọ òun, òun á sọ wípé irọ́ ni, òun máa ń fetí gbọ́. Ń gbọ́dọ̀ pórí méjì nìyálà ìyá bàbá ńlá kó ẹ̀ gbé wá sáyé. Ẹ má bínú o, ẹ má bínú o pé kí ló lè tó bẹ́ẹ̀. Èmi àti máa yẹn a lè jọ gírì pó tiẹ̀ bọ́ta wá fi mí sọ̀rọ̀ yẹn, èmi àti ẹ ò lè jọ gírì. Ẹ má bínú. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ tún bá mi ju eléyìí sí pé mo tún ti ta sí ránṣẹ́. Nígbà yẹn náà tí wọ́n kidnap youth leader tó dé, youth leader ní láti máa sọ wípé tí wọ́n bá sọ wípé ó lè kan òun, òun á jiyàn. Òun ló dífá fún àwọn tẹ́ ń wò lójú amóhùnmáwòrán yìí, àwọn tẹ́lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Tí wọ́n bá sọ fún wọn wípé ó máa ṣẹlẹ̀ sí wọn, wọ́n á jiyàn. Kí Ọlọ́run kó má jẹ́ kí ibi ṣẹlẹ̀ sí wa. Àwọn tó sì ṣẹlẹ̀ sí àfi yọ̀ wọ́n. Ṣùgbọ́n bá ṣe ń pariwo pé ó yẹ jẹ́ kí gbogbo wa dìde yìí, ó yẹ kí gbogbo wa dìde ni. Ẹ̀yin náà ẹ wò, ṣé kò fọ́ nìní? Ẹ rí list tí mo gbé síwájú screen mi. Wàláì, mo fẹ́ wá cruise ni, because ó bad, ó dirty. Ibi tí bá dé tí cruise yẹn ni màá ti máa sọ òtítọ́. Fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ti gbọ́, abẹ́ ẹ̀yin tí ẹ bá rí kà dáadáa, ẹ jẹ́ sáré kà fún yín. Ta ló ń pè mí báyìí? Mo ti rojọ́ rojọ́ rojọ́, gbogbo ẹnu ti ro mí. Ẹ jẹ́ má bínú. Yes, ẹ má bínú. Mo lọ ṣọ́ra jẹ́ ni. Yes, now ẹ wá jẹ́ kí n kọ́kọ́ ka nǹkan tó wà lójú amóhùnmáwòrán mi fún yín, in case tí ẹ bá rí dáadáa. Tí bá ti wá kà yẹn tán, màá tún gbé mi wá o. Ohun tó wà ń bẹ̀ ni pé BBC News Yorùbá, lẹ́yìn tí ajínigbé gba 14 million owó ìtúsílẹ̀, àpò ìrẹsì. Èèyàn BBC News, Sahara Report tún gbé. Ó dà pé Punch náà gbé. Orí newspaper mẹ́ta ni mo ti rí. Ó yá, ẹja tẹ̀síwájú. Àpò ìrẹsì àti adìyẹ 12. Òun lẹ́wọ̀n lójú screen yìí o. Nítorí ẹ̀yin tẹ́ bá rí dáadáa, mo ṣe ń kà síta fún yín o. Kidnapper gba one bag of rice, full chicken 12. Ẹ wá gbọ́ bó ṣe ní kó ṣe chicken yẹn o. Wọ́n ní kó yán kó gbẹ dáadáa. Nàìjíríà ti lọ. Ìbá àwọn Tinubu kó san gbogbo gbèsè tí Nàìjíríà jẹ, Nàìjíríà ò lè dà. Nàìjíríà ti lọ. Ẹ já tẹ̀síwájú. Àpò ìrẹsì, adìyẹ 12 tí wọ́n dín gbẹ, ohun mímu 24, káàdì ìpè 10,000, wọ́n tún béèrè 70 million. Lẹ́yìn tí kidnapper ṣe rí eléyìí, kó máa jẹ́ ẹ̀kọ́ fún gbogbo wa. Kò sẹ́ni tó mẹ́ni tó máa kàn. Kí Ọlọ́run má jẹ́ kí ibi kókó wà kó tó wá di wípé ó máa máa kàn wá, ká tètè kúrò Nàìjíríà. Ọ̀rọ̀ tí youth leader Afẹ́nifẹ́bi sọ, ọ̀rọ̀ tó yẹ kó máa ró lọ́kàn everybody ni. Ó lóun máa ń gbọ́, òun ò mọ̀ pé ó lè kan òun. Àwọn tí wọ́n kó ìdè are seven in number. Wọn ò mọ̀ pé ó máa kan àwọn náà o. Àwọn náà ń gbọ́ o. Gbogbo àwọn tó ń kàn, gbogbo wọn ń gbọ́ pé kidnapper wà nù Nàìjíríà, agbénipa wà nù Nàìjíríà, ṣùgbọ́n wọn ò mọ̀ wípé ó máa ṣe kí ni, ó máa kàn wọ́n. Wọn ò mọ̀ wípé ó máa kàn wọ́n, kó bá máa wá kan àwa náà. Tẹ bá gbọ́ ilé o, ilé o, ká má má gbàgbé ilé. Ilé o, ilé o, ká má má rarìn gbé sájò. Ẹjá tètè ká gára wa, ilé yá, ká má rarìn gbé sájò. Kidnapper gba ₦14 million, full chicken 14 tí wọ́n dín tó gbẹ dáadáa. Wọ́n dẹ̀ gba nǹkan múmu, bóyá crate crate ní, àmọ́ o, wọ́n gba 24, wọ́n gba 24 nǹkan múmu. Lẹ́yìn tó wá gba gbogbo yẹn tán, wọ́n dẹ̀ gba recharge card ₦10,000. Lẹ́yìn tó wá gbà yẹn tán, tó ti gba 40 million, tó ti gba àpò rice, tó ti gba chicken gbígbọ́n yọgbẹ 12, tó ti gba recharge card, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ló yá ọ, ẹ tún wá padà lọ kẹ́ lọ mú 70 million wá. Ọmọ Yorùbá, ilé ti yá, kò ní kàn wá ká tó gbọ́n. Ibi ò ní kàn wá ká tó gbọ́n. Wọ́n send fídíò àwọn kan sí mi tí àwọn bòròrò, àwọn Fúlàní tí wọ́n ṣá ní ìlú Ìbàdàn. Mò ń pariwo ní, mo send fídíò yẹn sáwọn àwọn ìyá kan. Mò ń rò ní ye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 . Irú ẹni yẹn náà ti gbọ́ pé Fúlàní ṣàyàn, kò mọ̀ pé ó máa kan òun. Ìdí tá a ṣe gbọ́dọ̀ relent ni, ìdí tá a ṣe gbọ́dọ̀ sọ wípé Yorùbá nation àṣemọ́ o, wọ́n Nàìjíríà la fẹ́ kú sí. Ìdí nìyẹn. Ẹ já tẹ̀síwájú nínú kókó onúwèé ìròyìn. Ẹ bá wa pín ètò yìí síta. Ẹlòmíì, àwọn ẹbí ẹ̀ ò rí chicken jẹ o. Kidnapper gba chicken 12 tí wọ́n dín tó gbẹ dáadáa, tí ò ní tètè bàjẹ́, tó jẹ́ pé nínú igbó tó wà, á máa fi ṣe fàájì ayé ẹ̀. Wọ́n á máa tọ̀, wọ́n á máa yàgbẹ́ sáwọn tó bá kidnap lẹ́nu. Àwọn á máa jẹ chicken, wọ́n á máa mu ọtí. Ẹ máa gbọ́ o. BBC Yorùbá kan kàn sí BBC Yorùbá kàn sí méjì nínú àwọn ẹbí àwọn ènìyàn méje tí wọ́n jí gbé ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn, 3 weeks ago, ọ̀sẹ̀ 3 sẹ́yìn ní Òmù-Àrán. Wọ́n ṣàlàyé bí àyàn wọ́n ṣàlàyé bí ìgbìyànjú wọn láti gba ìdásílẹ̀ àwọn ènìyàn wọn lọ́wọ́ ajínigbé tí ó sì já sí pàbó, tí ó sì já sí pàbó. Nígbà táwọn BBC tí wọ́n lọ kàn sí àwọn people yẹn, tó lọ kàn sí àwọn ẹbí, àwọn ẹbí wa ṣàlàyé, àwọn people yìí ti gba one bag of rice, wọ́n ti gba chicken, wọ́n ti gba owó, wọ́n ti gba kan múmu, wọ́n ti gba recharge card. Síbẹ̀ wọ́n tún ní pé káwọn lọ mú 70 million wá. Ibo ló ti fẹ́ rí 70 million? Ibo ló ti fẹ́ rí 70 million? Ọmọ Yorùbá, à ń sọ fún yín pé àwọn people Yorùbá wa mú ní ṣeréṣeré. Owó tí wọ́n sì gbà yìí, kí ni wọ́n fẹ́ fi rà? Wọ́n á tún fi ra ammunition tó máa fi kọjú ìjà sí ọ̀tá títí wa. Ṣe rí wípé Àbújá ò sí lọ́wọ́ ọ̀pẹ wa, àfi ká gba Yorùbá nation. Ẹja tẹ̀síwájú. Lẹ́yìn tí ajínigbé gba 14 million owó ìtúsílẹ̀, àpò rẹsì. Òkè àtìkà gbogbo bíbá yìí, àtìkà ilé, àtìkà yẹn, ọtútù kan sísàlẹ̀ ni yẹn ti lọ, àtìkà fún wa. Ẹ wá tún wá wo the next one, bí àwọn people yìí bí wọ́n ṣe ń ṣe iṣẹ́ wọn. Another BBC Yorùbá ló gbélé síta o. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ti ń lo ẹ̀rọ drone fún ìkọlù àwọn ará ìlú Borno. Ṣó nígbà tó wá bẹ̀rẹ̀ sí ní fi drone bomb àwa náà nílẹ̀ Yorùbá? Abẹ́ ẹ̀gbọ́n ni òun lẹ tún wò lójú amóhùnmáwòrán yẹn. Wọ́n ní àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ti ń lo ẹ̀rọ drone fún ìkọlù àwọn ará ìlú ní Borno. Another news nìyẹn o. Tó bá jẹ́ fake news ni wọ́n gbé síta yìí, àwọn Nigerian government máa ti gba license wọn. Ṣe rí wọ́n brainwash wá débi wípé news tá a mọ̀ wípé news tí ò bá jẹ́ new kó confirm, àwọn newspaper ò ní gbé ní Nàìjíríà. Àwa tí yà ń jẹ, tí wọ́n já wa sí, tó ń ṣí wa níyè, àádẹ́ tún máa bá wọn sọ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni, fake news ni. Àwọn Nigerian government ti get wa débi wípé wọ́n ti mọ̀ wípé tá a bá gbọ́ àwọn news yẹn, a máa sọ wípé ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Kí ló dé tó gbé ìròyìn ẹlẹ́jẹ̀ tí federal government ò gba license wọn? Wọn ò ṣe gbé ìròyìn ẹlẹ́jẹ̀ nípa Yorùbá Nation. Kẹwàá wò bóyá wọn ò ní gba license wọn. Kẹwàá wò bóyá wọn ò ní gba license wọn. Tó túmọ̀ sí pé confirm news òun ni wọ́n gbé, confirm gidi. Ọmọ Yorùbá tàtà, ìran ọmọ aládé, ilé ti yá o. Màá fi fídíò kan wọ̀ wá. Ẹ gbójú ayọ̀ sókè kẹ́ bá mi wo fídíò yìí. Àwọn tí wọ́n ń jáde lọ, ojú ọ̀nà tó fẹ́ gbà travel, àwọn kidnapper operate níbẹ̀, wọ́n pa àwọn èèyàn ní ìpakúpa, wọ́n sá padà. Wọ́n wá ṣẹ̀ṣẹ̀ lọ charter àwọn sójà tó máa escort wọn. Ẹ wá ayé lóde. Ṣé ibi táwọn ẹbí mi ò tí ì jẹun kánú lọ́mọ wá fẹ́ jáde, sì máa ní mo fẹ́ gba escort fún wọn? Ìgbà tèmi gan wà Nàìjíríà, Olúwa lolùṣọ́ àgùntàn mi ni, mi ò lo escort. Ṣé gbogbo èèyàn ló lè afford àti gbé òbítíbitì owó kó lọ́ọ́ máa fi gba security nítorí kó má bàa kidnap ẹ̀? Ìjọ wo la wá fẹ́ ṣe gbogbo yẹn dà? Àwa wí tán, ẹ̀yin kan wá sọ wípé ẹ nísìnyí o, ẹ̀yin blogger, ẹ̀yin speaker, ẹ gbé o, Tinubu sọ gbèsè two point kìíní kan fifty kìíní kan billion ẹ̀bí trillion trillion. Wọ́n ní wọn ò gbé gan. Kí la fẹ́ gbé bẹ́ẹ̀? Ṣáwa la bá wọn jẹ gbèsè yẹn? Gbèsè tí wọ́n ní wọ́n Tinubu sọ yìí, àwọn wo ló ná owó yẹn? Kí ló fowó yẹn ṣe sí Nàìjíríà? Ṣé kí ẹlòmíì ó ẹlòmíì àtàyè yìí ò ti mọ̀ jóná. Mo come across àwọn videos àwọn kan tó tuntun ti bẹ̀rẹ̀ sí ní pariwo. Kẹ́wọ́ bí táwọn èèyàn tí wọ́n oh, má jẹ́ sọ tó fẹ́ jáde lẹ́nu mi yìí. Níbi tí àwọn èèyàn tí wọ́n ti ya òpònú dé, wọ́n ti pariwo owó nìyẹn o. Ẹ tó bá ṣe tó dáa, ẹ jẹ́ ká sọ pé wọ́n ṣe ó dáa. Tó bá ṣe tó kù díẹ̀ káàtó, ẹ jẹ́ ká sọ. Tinubu ti lọ san gbèsè. Gbèsè kí ni? Ṣáwa la jẹ gbèsè ni? Ṣebí gbèsè tó jẹ ló lọ san. Gbèsè tó wọn àtàwọn Nàìjíríà politician jẹ, òun ni wọ́n san. Tọ́gílẹ̀sì wípé wọ́n gbé yín ládìkàpù ni. Tẹ bá máa wá lọ wá bọ̀ dáadáa, bóyá wọ́n yáwó ni, wọ́n ò san gbèsè kankan. Wọ́n tuntun ti lọ yáwó ni. Ẹ lọ ṣe, ẹ lọ farabalẹ̀ kẹ́ lọ ṣe wádìí yẹn. Ẹ kò gbọ́ wípé à kíní kan billion, two point kíní kan trillion. Ẹ̀yin kan ti bẹ̀rẹ̀ sí pariwo, àtàwọn wèrè tó pera wọn láṣíwájú blogger. Ẹ rí pé lórí burúkú lẹ́yìn yẹn ṣá. Ẹ̀yin tẹ́ pariwo yẹn ti mọ́ra yín, mi ò nídàá ti dárúkọ. Olórí burúkú ni yín. À ń pariwo wọ́n kidnap, à ń pariwo ìlú lè kò sówó lóde. Lẹ́yìn Yínká TNT nìkan ló bọ́ síta tó ń sọ wípé ìlú ò dẹrùn. Gbogbo ẹ̀yin tó kù báyẹn ti jẹ dòdò, ẹ̀ lè sọ dòdò. Ẹ wá gbọ́ pé daddy yẹn ọmọ olódó orí lọ sọ gbèsè. Àwọn people wá bẹ̀rẹ̀ sí ní pariwo kiri lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ wú nìyẹn o, ẹ ní rẹ́lẹ̀ ìsọ́nsì, bàbá ti san gbèsè o. Orí yín burú ni. Ṣáwa la jẹ gbèsè ní àbí bàbá yín? Ẹ bá gbójú ẹyọ sókè, ẹ bá wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí. Èèyàn mélòó ló lè afford àti gba sójà kó wá protect ẹ̀ tó bá ti jáde lọ? Owó ni ó yá.
This is the level of insecurity in Yagba West.
We are going to Kwara State. We need to charter these soldiers to follow us because they are spraying gun yesterday here in the headquarters of Yagba West, Odo-Ere, sporadically.
Radically.
Sporadically. They even kidnap somebody. So that's why we decided to pay these people and to escort us to where we are going, because the way Nigeria is going now, we don't even understand. We are here in our own town, scared of what will happen. Can't you see where Nigeria is going? God will save us o. Governor Ododo, come and save us in Kogi West.
Ẹ má save ara yín.
See what is happening.
Lẹ́yìn kẹ́ save ara yín, God ò ní sọ̀kalẹ̀ kó wá save yín. God ò ní sọ̀kalẹ̀ kó wá yọ yín, nítorí ọmọ tó bá ṣípá nìyẹn ẹ̀ gbé. Tẹ́ bá ti ṣetán láti fi òpin sí ìyà tó ń jẹ yín ní Nàìjíríà, that is when God will help you. That is when God will sọ̀kalẹ̀ to fight your battle. But without that, my brothers and sisters, ibẹ̀ tẹ́ bá gbọ́ ibi ló máa kú sí, bóyá ló máa délé. Òun lọ̀rọ̀ tó wà lẹ̀, òun lọ̀rọ̀ tó wà lẹ̀. Ìdí nìta fi ní kí everybody jí, ẹ má sùn, ẹ má jẹ́ kó tàn yín. Gbogbo wọn sanwó ẹ, wọ́n ṣe gbá, wọ́n ṣàwo game ní 2027, game lọ́tún ti gbá sílẹ̀ yẹn. Ẹ gbọ́ pé ẹ nígbà tó pé 2 years sí Tinubu débẹ̀, ó sọ gbèsè òbítíbitì owó, 2 trillion, two point kìíní kan trillion ló san. Ẹni wíyàn bẹ́yẹn tó bá máa wá fi lọ́dún 8, ó máa ṣe dáadáa sílùú lórí irọ́. Gbogbo gbèsè tí bá wù kí Tinubu jẹ́ ń sìn kó sọ ń sìn, tí Tinubu bá máa fi kúrò bẹ́ẹ̀, á jẹ́ times three year. Tó bá níta ló sọ bẹ́ẹ̀, èmi Lady K mo sọ fún yín, èmi mo sọ fún yín, á jẹ́ times three year. Àfi tí gbogbo àwọn tó wà lẹ́yìn Tinubu yẹn bá dẹ̀yìn àwọn tó bà Nàìjíríà jẹ́ nìkan ni kò ní jẹ gbèsè mọ́. Kò wá sí bó ṣe lè dẹ̀yìn lẹ́yìn Tinubu, kidnapper ò lè dínkù. Ọmọ Yorùbá tàtà, jẹ́ ká wake up. Bí wọ́n ṣe ṣe nígbà Buhari nìyẹn. Wọ́n ní Buhari ṣẹ̀ṣẹ̀ débẹ̀ ni, nǹkan ti bàjẹ́ nílùú Nàìjíríà. Nǹkan tó ti bàjẹ́ fún so many years, kò lè fi 4 years ṣe. Òun náà ló máa sọ fún yín nígbà tí 4 years Tinubu bá máa pé, wọ́n á máa jẹ́ kó yẹ yín wípé nǹkan ti bàjẹ́ gan láàrin ọdún 4. Ṣe bẹ́ẹ̀ gbọ́ òbítíbitì gbèsè tó sọ? Nígbà tí Tinubu mọ̀ pé òun máa sọ òbítíbitì gbèsè, kí ló yágbó fúngbà tó débẹ̀? Ìbéèrè nìyẹn kémi àti yín gan bíra wa. Àbí látìgbà tí Tinubu ti débẹ̀ sọ, òun náà ti jẹ gbèsè, kò tí yáwó. Game ni wọ́n fi gbogbo kinní play láti lè máa jẹ́ kí ẹ gọra yín, kẹ má mọ ibi tẹ́ ẹ ń lọ, kẹ má mọ nǹkan tẹ́ fẹ́ ṣe. That is why tó fi play àwọn game burúkú yìí. Èmi àti yín ni ká wá ṣàyàìsí wa, ká wake up. We don't need all this yẹ̀yẹ́ game tó ń play. Ah, nídìí ẹ̀ gbogbo game rádaràda òṣì tó ń play kò lè gbé wa débì kankan. Wìbáwò wọn kọ́ sọ wípé yẹ wọ́n fẹ́ ṣe gudugudu méje yàyà 100, wàhálà ìkòkáyé. Kidnapper ò lè dínkù, nítorí àwọn ni wọ́n mọ bó ṣe gùn wọ́n wọlé. Wọ́n ti ti òjé bo olóòṣà kidnapper lọ́wọ́. Ìyálákù ìyálàyà bàbá ńlá Tinubu ò lè bọ́. Tinubu, Buhari, Gumi, Shettima àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti ti òjé bo olóòṣà kidnapper lọ́wọ́. Kò sí yálà yẹni tó lè bọ́, àfẹ́ní bá fẹ́ fi kú ṣèfàjẹ́. Tó bá wá come worst wípé fẹ́ bọ́, àfi kó ní kálukú lọ nílùú ẹ̀ kí wọ́n pín orílẹ̀-èdè yẹn, òun lẹ fi lè rí bọ́. Ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀, ẹ gbàgbé òṣì, kò sí ohun tó jọ bẹ́ẹ̀, kò ṣeé bọ́. Tẹ́ bá tún wá lẹ fẹ́ ge, ẹ̀mí àwọn àlọ́ gan o, innocent people máa kú gan o, because tí wọ́n bá ṣe ń fáyà àwọn people lókè lọ, àwa Yorùbá tó jẹ́ wípé ayọ̀ lẹ́jú, kí ló dálẹ̀ lọ? Ọkùnrin lẹ́ẹ̀mí kò lè dá yán pa, ṣẹ́ni tí ò lè pa ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rí, ṣẹ́ni tí ò lè pa áyán, ṣóun ló fẹ́ fèsì Boko Haram? Ṣóun ló fẹ́ fèsì kidnapper? Ṣé wá rí bọ́ bá ṣe ń fáyà lókè lọ́hùn, àwọn people yà máa retaliate bíbà ẹ̀. Yorùbá ní òmò forí ko. Àtijọ́ ta ti ń pariwo pé wọ́n ń ṣàwọn èèyàn, wọ́n ń ṣàwọn èèyàn, tí a ti rí àwọn fídíò burúkú. Nígbà tí wọ́n send fídíò yìí tó ṣẹlẹ̀ nìbàdàn sí mi, ẹ̀rù Ọlọ́run bà mí. Mo send ẹ̀ sí ìyá kan Torí àwọn máa ń like àti wo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Wọ́n máa ní àlédìkẹ́ àwọn fídíò tó bá fi ṣá àwọn èèyàn yẹn, send ẹ̀ sí mi, màá forward ẹ̀ sáwọn èèyàn. Àwọn náà máa fi bá àwọn èèyàn sọ̀rọ̀ ni. Ìbí ìgbà àwọn èèyàn tún máa question màmá yẹn pé bo ló ti ṣẹlẹ̀. Màmá yẹn tún message mi pé, "Lady K, àwọn tí mo send ẹ̀ sí, wọ́n ní irọ́ ni, kò sí kan tó jọ bẹ́ẹ̀, ibo ló ti ṣẹlẹ̀?" Ibi tó bá ti wá ṣẹlẹ̀, máa sọ fún wọn, ibi báyìí ló ti ṣẹlẹ̀, gbà báyìí ló ṣẹlẹ̀, ẹ lọ sọ fún wọn, kọ́ lọ síbẹ̀, kọ́ lọ ṣèwádìí bóyá nǹkan bẹ́ẹ̀ ò ṣẹlẹ̀ níbẹ̀. Kẹ́ máa wo ibi tí àwọn ará Nàìjíríà tí wọ́n get wọn dé. Wọ́n get àwọn ará Nàìjíríà, ó kọjá àfẹnuròyìn. Ìjọ wo la wá fẹ́ ṣe lè dà? Yorùbá, ẹ jẹ́ ká wake up. Bí wọ́n ṣe ń ṣàwọn èèyàn ní ilẹ̀ Yorùbá ní ìṣàkúṣà, ìjẹ́ wọ́n lè lọ sí ilẹ̀ Yíbò lọ ṣá wọn bẹ́ẹ̀? Ẹ rí wípé drone ni wọ́n lọ fi bá wọn jà ní Borno State. Fúlàní lo drone láti fi bọ́ǹbù àwọn èèyàn. Ẹ̀yà kan máa rí kinní náà tó ń bọ̀ ní, before you know, báyìí ó ti di gbàgà, wọ́n á dẹ̀ control ẹ̀ padà. Drone tó máa yí máìlì tẹ́ ẹ̀ expect, ó wà lọ́wọ́ kidnapper. Kidnapper lo drone. Ta ló kọ́ wọn nínú logic yẹn? Ta ló kọ́ wọn? Ṣèbáwọn Nàìjíríà politicians tó jẹ́ bàbá ìsàlẹ̀ wọn náà ni. Aṣọ ò bọ́mọ yẹ mọ́ fún gbogbo àwọn tó lọ́ọ́ fi ẹ̀yìn pọn Boko Haram wọlé sínú Nàìjíríà. Ọmọ yẹ wọ́n ti rìn ìhòòhò wọjà. Aṣọ ò bọ́mọ yẹ mọ́ fún gbogbo ẹni tó sowọ́pọ̀ tí wọ́n dín pàǹpá nítorí wọ́n fẹ́ gbàjọba lọ́wọ́ Goodluck Jonathan, tí wọ́n kó àwọn eruku wọlé sílùú Nàìjíríà. Aṣọ ò bọ́mọ yẹ wọn mọ́. Ọmọ yẹ wọ́n ti rìn ìhòòhò wọjà. Bọ́mọ yẹ wọ́n ṣe wá rìn ìhòòhò wọjà, wọn ò rọ́gún ṣẹ́, kò sí tó kàn wọ́n, wọn ò ríro. Record tó fẹ́ break yẹn, òun ni wọ́n continue àti máa ṣiṣẹ́ lé lórí. Record yẹn ni wọ́n continue láti máa ṣe iṣẹ́ lé lórí. Kí lèmi àti yín wá wò? Ìjọ wo lèmi àti yín fẹ́ ṣe lè dà? Kí ló dé tá tètè múra wa, ká tètè kó agára wa, ká tètè káràmásìkì bá ṣe máa ṣe super mega rally? Àbẹ́ lọ́nà bí tẹ́ fẹ́ fi gba Yorùbá Nation ni? Because mo jókòó, mo wà wọ́n tán ní pé rally kan lọ́rọ̀ wá kàn. Ẹjọ́ kí ló kàn? Àwọn tó lọ́ lè fìwé ṣe ààrẹ jẹ́ àrómìíra ẹ̀wọ̀n la rí. Àwọn tó ń pera wọn ní ìtẹ̀síwájú ọmọ Yorùbá àtijọ́ tó ti kóra wọn jọ, àti ìrí wọn kí wọ́n gbé ẹsẹ̀ kan sí méjì débi tá a máa sọ wípé yes, wọ́n ti tẹ̀síwájú ọmọ Yorùbá. Àwọn tí wọ́n pera wọn ní kí làwọn yẹn tún pera wọn náà? Group tiẹ̀ pọ̀, group pọ̀, kò ṣeé kà tán. A gbọ́ pé gbogbo àwọn group wọ̀nyí, a gbọ́ pé òkè o, rally kan la máa fi ṣe o. Àwọn tí wá mú idea wá o, idea wọn yẹn ti ń ṣiṣẹ́ o. Nínú ìgbésẹ̀ 10 tó yẹ ká gbé o, wọ́n ti gbẹ́yọ̀ kan àgbì o. Ẹ̀yin bàbá, ẹ bá yà tọra wa. Yorùbá Nation super mega rally, títí tí bá kún fèrò kọjá ewé sọ́wọ́, àárọ̀, ọ̀sán, alẹ́, kérò kú ìta, káwọn èèyàn máa wọlé, kí gbogbo state pátápátá táwọn ọmọ Yorùbá wà, kí gbogbo wọn rọ́ síta. Bó bá lè di gòbé kó di gòbé, bó bá lè dijó kó dijó, bó bá lè dẹ̀rín kó dẹ̀rín. Ohun tó bá gbà ká bẹ̀rẹ̀ sí ní fún òun ni Yorùbá lè bọ́ lóko ẹrú. Ṣùgbọ́n without action, without gbogbo ohun tá a kà sílẹ̀ yìí, ẹ gbàgbé òṣì, ẹ gbàgbé òṣì. Ẹ̀yin ìyá yìí, bàbá, gbogbo nǹkan tẹ́ bá lè fi support rally, ẹ jẹ́ ká ṣe. Ẹnu ò ṣe, ẹnu lásán kọ́ la fẹ́ fi ṣe rally. Ọmọ Adéyẹmọ ti gbìyànjú, bàbá Akíntóyè ti gbìyànjú, ó wá kù sọ́wọ́ èmi àti yín bá ṣe máa jáde tán, bá ṣe máa fi gbogbo ohun ta ní tá máa fi support àwọn èèyàn wa láti gba ìran wa kúrò lóko ẹrú. Ó kù sọ́wọ́ èmi àti yín. Olódùmarè ò ní fi wá sílẹ̀. Ọ̀sẹ̀ tá wà yìí, ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún wa, ọ̀sẹ̀ ìdùnnú ló máa jẹ́ fún wa. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tó máa bí Nàìjíríà títí àfẹ́mọ́bi tó máa ti wá, tí ìran Yorùbá máa fi bọ́ lóko ẹrú, kọ́ ló ń jẹ́ kó ṣẹlẹ̀. Ogun tó máa ja Nàìjíríà tí ò ní rí solution, tí ìran Yorùbá máa fi bọ́, kọ́ ló ń fi ogun yẹn jà á. Bó ṣe fogun ẹ̀yìn jà àwọn ọmọ Israẹli, ajá àwọn ará Íjíbítì, táwọn ọmọ Ísírẹ́lì fi bọ́ ní ilẹ̀ Íjíbítì. Ó fogun oorun jà wọ́n, ó fogun rẹ̀wẹ̀sì jà wọ́n, gbogbo ogun ló fi jà wọ́n, ó fogun jà àkọ́bí wọn.
Ìran Ísírẹ́lì bọ́ lóko ẹrú ní ilẹ̀ Íjíbítì. Àwa ìran Áfíríkà, ìran Ísírẹ́lì ti Áfíríkà, àwa rèé, ọmọ Yorùbá tàtà, ọmọ Yorùbá tàtà, àwa ni ìran Ísírẹ́lì ti Áfíríkà. That is why tí mi ò ṣe lè bá wọn jàjà religion. Tẹ bá dénú ìwé orin Sẹ̀lẹ̀, ẹ máa bá bẹ̀ wípé àwa ni ìran Ísírẹ́lì Áfíríkà. Tẹ bá dénú ìwé orin Kérúbù, ẹ máa bá bẹ̀. Ó sì dá mi lójú pé tó bá gbé ọpọ́n Fáṣọlẹ̀, tí wọ́n bá kì í sọ́ọ̀tún, tó kì í sósì, tó kì í síwájú, tó kì í sẹ́yìn, Ifá náà máa fọre wípé ìran aládé ni wá, ìran tó Lódùmarè yọ́nú sí, tó fẹ́ràn jù, àwa ni. Nínú gbogbo orílẹ̀-èdè tí Elédùmarè dá, Israel ní orílẹ̀-èdè àkọ́kọ́ tó nífẹ̀ẹ́ sí jù, tó sì bá wọn dá májẹ̀mú, tí májẹ̀mú yẹn dẹ̀ dúró títí láéláé. Lẹ́yìn wọn, àwa tó kàn lélẹ̀, àwọn ọmọ Yorùbá. Òun ló fi jẹ́ pé kò sí orílẹ̀-èdè tẹ́ bá dé tẹ́ ẹ̀ ní bá ọmọ Yorùbá bẹ̀, wọ́n dẹ̀ gbé bẹ́ẹ̀ ṣe rere. Kò sí bó ṣe lè sọ wípé àwọn ọmọ Yorùbá ti àwọn ọmọ Nàìjíríà ti bà country kan jẹ́ tó. Ẹ̀ rí àwọn ọmọ Yorùbá tó máa yọ̀, tó máa yọjú, tó ń gbé ohun rere ṣe níbẹ̀. Kò sí bó ṣe lè sọ wípé orílẹ̀-èdè kan le kókókókókó, àwọn ọmọ Yorùbá tàtà wọ́n máa wọlé síbẹ̀, ó máa rọ̀ fún wọn níbi tí Elédùmarè tó nífẹ̀ẹ́ wa dé. Ó wá kù sọ́wọ́ èmi àti yín bá ṣe máa dìde, tá a máa fọwọ́sowọ́pọ̀, tá a máa fìmọ̀ ṣọ̀kan láti gba ìran wa lóko ẹrú. Olódùmarè ò ní fi wá sílẹ̀. Orúkọ tí tèmi kò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa pín wọ́n gbòòrò ayé, ẹ bá wa subscribe sí YouTube channel wa. Ẹ má wá gbàgbé láti wá bá wa ra aṣọ. Àwọn nǹkan tá à ń tà rèé. Ṣádìrẹ lẹ fẹ́ ni? Irú àwọn designer àdìrẹ wo lẹ fẹ́? Àbí àǹkárá, lace, damask àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Gbogbo ẹ̀ pátápátá ló ṣe kíni, ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá mi, ẹ patronize èmi ọmọ yín. Ojú òní tì yín, ẹ ní wọ́wọ́ tì, ẹ ní wọ àkísà kẹ́yìn aṣọ láṣẹ Èdùmàrè. Igbá lé yín á máa pọ̀ sí, àwo lé yín á máa pọ̀ sí láṣẹ ọba tó dá ayé àti tọ̀run. Ẹ ṣeun gan, mo dúpẹ́ o. Ẹ máa gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra spiritual items, ọ̀sẹ̀ tuntun láwà yìí. Ó yẹ kéèyàn máa ṣe kíni, kó máa clean ara ẹ̀ every week, kéèyàn máa lo curse breaker, kéèyàn máa lo àwọn nǹkan aṣínà, àwọn nǹkan atúndè, àwọn nǹkan arọ́bí, àwọn nǹkan ìṣẹ́gun. Ó dáa kéèyàn máa lò ó. Fún àǹfààní gbogbo ẹ̀yin tẹ́ bá wá nílò àwọn materials bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ lè lò, ẹ jẹ́ fi sample wọ̀nyí. A ní wọn lóríṣiríṣi, àwọn nǹkan tó jẹ́ spiritual, tó jẹ́ àwọn nǹkan èlò àdúrà, tó sì jẹ́ àjẹbí idán. Mi ní fún yín lòfo. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ọṣẹ àánú, gbogbo wa la máa rí àánú gbà. Ọṣẹ àánú pẹ̀lú lọ́fíńdà àánú, òun ni ọṣẹ àánú, ọṣẹ àánú, ọṣẹ ìbùkún, ọṣẹ ajé, ọṣẹ owó kú mọ́ni, ọṣẹ ìfọ̀kànbalẹ̀, ọṣẹ ìdùnnú. Gbogbo àdáwọ́lé kó máa yọrí sí rere, kó má sí pé ọ̀nà dí, ọ̀nà ṣe kinní kan, kó má sí gbogbo yẹn bẹ́ẹ̀, kọ́nà kó máa là fún gbogbo wa. Ó wà bí àwọn kan tẹ́lẹ̀ lò tó confirm ní o. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ má fojú dí o. Àwọn tó rà wọ́n testify, àwọn ló lè sọ. Àwọn products tó yẹ pé ẹ máa rà, tẹ bá rí ènìyàn tó bá tún ní challenge lẹ́gbẹ̀ẹ́ yín, ẹ sọ fún wọn pé wá tètè lọ pé Lady K fẹ́ ní spiritual items tó bá fẹ́. Ṣé ọṣẹ awẹ́bí ni? Ṣé ọṣẹ àtúndè ni? Ṣé ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà ni? Ṣé ọṣẹ ìṣẹ́gun ni? Ṣé ọṣẹ back to sender ni? Ṣé ọṣẹ arọ́bí ni? Gbogbo ẹ̀ ló wà níbí báyìí. Àwọn nǹkan tẹ́ máa lò tó yẹ pé ẹ̀yin gan pàápàá gan, ẹ tún máa sọ fún àwọn èèyàn pé go and patronize this girl, lọ rà kó gbé sílé anytime, bóyá o lálàákàlà, àbó orí wípé kò ṣe déédé, àbí wọ́n kàn déédé parọ́ mọ́ ẹ níbi iṣẹ́, àbí wọ́n kàn déédé kórìíra ẹ láì ṣẹ̀yàn, láì ròyàn, kọ́ dẹ̀ máa bínú èèyàn. Ìyẹn ti ẹ̀kọ́ mọ̀ nínú ayé o. Kélédùmarè kó ṣàánú wa ni. Ẹni tó ṣẹ̀, ẹni tó rò, á dẹ̀ déédé máa robi síyàn, á dẹ̀ máa kórìíra èèyàn, á dẹ̀ máa ṣépè fún yàn. Ẹ wẹ èpè dànù, òun ní awẹ ègún wẹ èpè, òun lélẹ̀. Ọṣẹ awẹ ègún wẹ èpè, ọṣẹ ẹ̀bẹ̀ àwọn àgbà, ọṣẹ ìṣẹ́gun lóríṣiríṣi, ọṣẹ ẹ̀yọ́nú ó wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ gbogbo àwọn nǹkan tẹ́ lè lò lọ́lọ́kọ̀ òjọ̀kan, àwọn eléyìí báyìí, just little sample.
Ẹ rí pé mo kàn ra kó sínú kátọ̀ kékeré ni mo wá fi ṣe sample bí báyìí. Ẹ bá ṣe fẹ́ wọn sí, ó wà. Bákan náà, èèyàn tó bá máa ń mu ọtí, èèyàn tó bá máa ń mu ọtí, àbójéyàn tó máa ń mu drugs, ṣé drug ló ń pè é, drug, èèyàn tó bá jẹ́ pé kò mọ̀jú kó mu Colorado, kó mu gbó, kó mu ọtí, kó mu ògógóró, kó mu gbogbo ẹ̀, ẹ̀yìn bàbá, iṣẹ́ wà tẹ́ni yẹn máa lò, ó máa rò sónítọ̀, kò ní mú mọ́, kò ní ṣe kí ni mo pè é, kò ní mú mọ́. Àdúrà ń gbà, àwa là sí bàbá bíi tàtijọ́. Jésù ń gbọ́ àdúrà. Kò sí nǹkan náà láyé yìí tí ò ní ètò àdúrà títí ẹ̀ tó máa ṣiṣẹ́ fún. Kò sí nǹkan náà ní ayé yìí, kò sí ogun náà, kò sí ìdojúkọ ọkàn náà, kò sí ìṣòro náà tí kò ní ìpele ètò àdúrà tó máa ṣiṣẹ́ fún. Fún gbogbo àwọn ìpele ètò àdúrà fún ìṣẹ́gun, ìtúwọ́, ìtúsílẹ̀, àánú, àṣeyọrí, awẹ́bí, arọ́bí, ẹ̀bẹ̀ àwọn àgbà, ètò àdúrà wà. Àwọn nǹkan ètò àdúrà wà tẹ́ máa lò tó sì máa ṣiṣẹ́ fún. Ẹ̀yẹ pè mí, ẹ̀yẹ ṣáà ti ṣàlàyé fún mi tẹ́ bá fẹ́. Ọkùnrin lò, obìnrin lò, the only thing, ẹ má lò wọ́n àsìkò tẹ́ bá ṣe kíni, tẹ́ bá wà, tẹ́ bá ṣe period lọ́wọ́, àbí tí ẹ bá mọ́, tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ní ìbálòpọ̀ tán. Don't try them, please. That's it. Lẹ́yìn yẹn, òróró àánú, òróró ìṣẹ́gun. Ṣé àwọn òróró tẹ́ ń wò lọ́wọ́ mi, they are not just ordinary oil. As you can see, ìṣẹ̀lẹ̀ wò yìí, this one is for mercy, this one is for victory. Actually, mi ò fẹ́ display wọn lọ online, but nígbà táwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pé mi, àwọn tó patronize pé Lady K, máa display àwọn kinní wọ̀nyí. Tẹ́lẹ̀, mo kàn máa fẹnu polówó ni, and people were coming for it. Àwọn tó ń come for it lọ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn advice mi pé máa display àwọn kinní yìí. Iṣẹ́ àwọn kinní pọ̀ kọjá akẹ́kọ̀ọ́ máa fẹnu sọ, and some people, seeing is belief. Ní mo ẹ̀ṣẹ̀ náà tó kàn display the few of it. So there are so many things tẹ́ lè lò. Gbogbo èyí tẹ́ ẹ̀ wọ́kọ, gbogbo èyí tẹ́ ẹ̀ wá one or two things, àwọn nǹkan àdúrà wà tẹ́ máa lò, tẹ́ dẹ̀ máa jẹ́rìí sí agbára Ọlọ́run níwọ̀nba àgbà tí Ọlọ́run sì jẹ́ Ọlọ́run. Àwọn lọ́fíńdà ní lóríṣiríṣi, àwọn lọ́fíńdà back to sender, ọ̀nà ńlá, Holy Michael, 77, Miss Paris àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹ̀ ló wà. Tẹ́ bá fẹ́ ordinary one tí ò ní iṣẹ́ nínú, bóyá ẹ fẹ́ ṣiṣẹ́ sí fúnra ara yín àbẹ́ kò fẹ́ ra sílé tiyín, I have them. Tẹ́ bá tún wá fẹ́ ọ̀nà ńlá tí ó ní iṣẹ́ nínú, ó wà. Ẹ rí pé ó tóbi dáadáa, ẹ máa lò ó lò ó lò ó, ẹ kọ́ ra máa lò ó díẹ̀ díẹ̀, lẹ́ máa máa ta síbẹ̀. Máa put yín through bẹ́ẹ̀ ṣe máa lò ó. Bákan náà, Holy Michael, tó bá jẹ́ pé tíṣẹ́ ti wà náà ni, ẹ lè ra ńlá ìkẹgbẹ́ sílé, kẹ́ ra máa lò kọ́ yín díẹ̀díẹ̀. Holy Michael perf is for victory, lọ́fíńdà ìṣẹ́gun ni. Same thing, back to sender, adábí padà sórí oníbi, gbogbo ẹ̀ ló wà lọ́lọ́kan òjọ̀kan. Kí lẹ fẹ́ tọ́lọ́run ò lè ṣe? Kò sí. Òun lọ́ba tó mọ gbogbo, tó sì ṣe ohun gbogbo. Òun lọ́ba tó dá wa. So kò sí ohun tí ò lè ṣe, kò sí ohun tí agbára Ọlọ́run ò ká. Nítorí ìdí èyí, gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy tẹ nílò àwọn nǹkan ètò àdúrà èyí tí ẹ lè lò, ẹ kàn sí Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ìlú Hamilton ni mo wà ní Canada, Hamilton downtown. Kò sì sí orílẹ̀-èdè tí mi ò lè ship àwọn ọjà yìí sí. Bẹ́ẹ̀ ni, kò sí country náà tí mi ò lè ship ẹ̀ sí. Àdúrà gbogbo wa máa gbà ó ní agbára Ọlọ́run, àní ṣe lásán. A ní àwọn nǹkan èlò àdúrà lóríṣiríṣi lọ́pọ̀ yanturu tí mi ò lè kà tán tó sì ń ṣiṣẹ́. Tó bá jẹ́ brain tonic náà ni, ọmọ tó jẹ́ wípé ọpọlọ ẹ̀ ó dull, kò good fúnwèé, àbó máa ń tètè gbàgbé nǹkan, brain tonic wà tó lè lò. Oyin ní ẹ á kàn máa la iṣẹ́ ló wà nù ẹ̀, kì í ṣe oyin lásán. Òun náà wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojú òní tiwa, àdúrà gbogbo wa máa gbà. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra aṣọ, ẹ fẹ́ ra jewelries, ẹ fẹ́ ra purse àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí Baby of Yorùbá Nation, Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ mọ̀ wọ́n gbàgbé, ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell, ẹ sì tún bá mi pín ètò yìí ká tó fi create awareness, nítorí àsìkò tá a wà yìí, àwa need àti create awareness Yorùbá Nation o. A need àti create awareness Yorùbá Nation o. Tẹ bá gbọ́ wípé a ti wà ní gẹ́gẹ́tò, gẹ́gẹ́tò la wà o. Kò dẹ̀ ní sú wa, kò ní rẹ̀ wá lórí àṣẹ Èdùmàrè. Ṣe rí lọ́wọ́ tí mo wà yìí, wọ́n bá ní Lady K pa ọjà tì, Yorùbá Nation ní kò gbájúmọ́ wàhálà ìmọ̀ gbájúmọ́ o.
Yorùbá Nation jẹ mí lógún ju kí ló dálẹ̀ lọ, because mo mọ̀ wípé ohun tó lè fi mi àti yín lọ́kàn balẹ̀ nìyẹn. Bí mo ṣe wà sí mi ìlè lọ Nàìjà, ṣùgbọ́n tá a bá gba Yorùbá Nation, máa dé Yorùbá Nation. Bí mo ṣe wà yìí, mo pẹ̀lú àwọn tó máa sọ wípé ìlú òyìnbó ò fit mi, ò ń gbéra mi ga, kò fit mi, kò fit mi láti ilẹ̀ mi àti ilẹ̀ sí lọ́lọ́ ti forí ẹwà fákùkọ ni mo ti bá travel. Kò sì fit mi because kátẹ́gùn bá ti fẹ́ sí mi díẹ̀ ni màá ti di rọ́mú sọ̀rọ̀, imú ti block. Àsìkò ìsà ti wà lásìkò summer, ṣó yẹ kí n ṣì máa wọṣọ méjì méjì? Mo ṣì ń wọ̀, mo ṣì ń tan heater, mo ṣì ń rọ́ mi gbóná wẹ̀. Kò fit mi, imú máa dín gbágbágbá, tó bá dẹ̀ tún dẹ̀ kọ́ náà á tún lọ, but hours, days, weeks tó fi lọ kò tó tó fi worry mi, kò tó bẹ́ẹ̀ tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀. So ṣe rí pé kò fit mi, àánú ni mo rí gbà. Ogun Nàìjíríà ló sọ mí dèrò ìlú òyìnbó. Tí ó bá jẹ́ ogun Nàìjíríà ni, màá jókòó sí Nàìjà láti ilẹ̀ mi, máa travel, máa lọ rajà mi. Èmi ò gbèlú òyìnbó, máa lọ rajà, máa lọ, máa bọ̀, máa lọ, máa bọ̀. That is how I do. Kó tó wá di pé mo ẹ̀ṣẹ̀ wá move. Ogun Nàìjíríà òun náà dẹ̀ ló jẹ́ kí n move lọ́ngbà yẹn pé no, let me relocate, ni mo fi relocate gbà yẹn ká tó wá forí fún Japan ní 2021. So bó ṣe jẹ́ ní ojú òní tiwa o. Yorùbá Nation ló ṣe kókó o. Yorùbá Nation ní ẹ jẹ́ agbájúmọ́ o. Ẹ má jẹ́ ká wo àwọn tó ń jà lórí social media o. Ṣẹ́rí, ẹ jẹ́ ká wo àwọn tó ń jà báyìí, ká rí ká ṣe bíi páàrí. Ẹ jẹ́ ká rí wọn báyìí, ká ṣe bíi pé àrí wọn. Èyí tó bá jà, tó bá jẹ́ pé a lè rí ìkan tàbí méjì fi kẹ́kọ̀ọ́ níbẹ̀, òun ni ẹ jẹ́ akẹ́kọ̀ọ́ o. Ẹ kàn jẹ́ ká fọ̀rọ̀ wọn ṣe fèyí kọ́gbọ́n. Yorùbá Nation ló ṣe pàtàkì, ló ṣe kókó o. Àsìkò táwọn ń jà yẹn, ọlọ́mọ jẹ́ kó lè wọlé kó wọn lọ. Ó lè wo ni mò ń sọ, ó lè Boko Haram. Nígbà tó jẹ́ wípé àsìkò tó yẹ kó lo energy kó fi agitate pé ẹyẹ yóò wá, wàhálà ti wà Nàìjíríà o, ẹ jẹ́ ká wá bá ṣe máa bọ́ lóko ẹrú o, ẹ jẹ́ ká wá bá ṣe máa gbéra wa o. Tó jẹ́ pé ṣe lọ́ wá kíni kan ṣe é, kíni kan ṣe é, èébú ló ń búra wọn kiri, ìjà ló ń jà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹjọ́ ṣólè òní wọlé nígbà tó bá máa fi sọ ọjọ́ lè jẹ́bi tó ti tọ́nà sí live chat, tó ti ń pariwo, tó ti ń jà, tó ti ń bú èbú, tó ti ń ṣe ṣọ́bọ́lọ́yọ̀ké ṣọ́ṣọ́ṣọ́ tó ti ń ṣe lọ́wọ́ ni wọ́n ti máa gbúròó gbàgbàgbà lẹ́yìn window. Ló máa ní pé ah, kí ló ṣẹlẹ̀ ń ta? Nígbà bá máa fi dé tàwọn àrípò lè ti dé, olè Boko Haram, olè kidnapper, olè Fúlàní, olè Haúsá tó fẹ́ gbalẹ̀. Nítorí ìdí èyí, àwa tá mọ̀ tá à ń ṣe, àwa tá mọ̀ tó wà lẹ́lu Nàìjíríà, ẹ má jẹ́ àgọ́ra wá o, ẹ má sì jẹ́ apẹ́ lórí ebi o, kéṣikéṣi má bá wa bẹ̀ o. Super mega rally ló ṣe kókó o. Ẹ má lọ dáwọ́ síbi tó ti ń ṣe fracas, ẹ má dáwọ́ síbi tó ti ń jà. Ibi tó ti fẹ́ gba ìran Yorùbá kúrò ní oko ẹrú, kúrò nínú ìyà, òun ni ẹ lọ dáwọ́ yín sí. Mo fẹlẹ́dùmarè bẹ̀ yín o. Ilẹ̀ Yorùbá gbé wá, kò ní gbé ọ̀dàlẹ̀. Yorùbá Nation, no going back. Ire o.